Akọni àgùntàṣọ́lù, ọkùnrin takuntakun, máa dá gọ̀jọ̀gọ̀jọ̀, ọ̀jọ̀gbọ́n Adékúnlé Lawal Olókì, onínúure, abìwà pẹ̀lẹ́ bí orí adẹ́tù, afúnimáwòbẹ̀. Ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdún, ẹ ó ṣọ̀pọ̀ ẹ̀ lókè èpè. Bàbá Adéyínká, bàbá Adékọ̀yà, bàbá Adébọ́lá, owó bàbá Adéfisáyọ̀, àrídùnnú rẹ̀ ò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè. Àkànní ọmọ Olókì lóde Òṣogbo, ọmọ ẹ̀yìn, ọmọ ṣọ̀ṣọ̀, ọmọ ajíbálẹ̀ sọ̀rọ̀, ọmọ ṣàkìtì wọ́n ìwọ̀n ìlaṣọ ògbárò, obìnrin jowúrẹ́ rẹ̀ ló pàṣẹ ẹ̀jẹ̀, ọmọ abúnibúni abèébú wọ̀ntìwọ̀ntì, ọmọ ẹ̀yìn tó pọ́n lójé ńlẹ̀, ọmọ kúdarọ́ àṣebàjẹ́ ṣe bí tòun là ń wí, àṣebúburú ẹ̀kú ara fu, ọmọ abúlẹ̀ ṣòwò àwọn jòwó ò ṣe wí lẹ́jọ́ nílé bàbá tó bí yín lọ́mọ, àìníwájú àmọ́ ní pàkọ́ òdìlé yeye tó bí yín lọ́mọ nílé eléwùjù, ọmọ ọba wìjalẹ̀, ọmọ anígiláyà bí ògùn ọ̀sàgùn ságùn samúnimúni, ọmọ ògbágbá ògbátẹ̀mọlẹ̀ níjẹ̀bú ńlẹ̀, ọmọ èrè nìwà ńlẹ̀, ọmọ adúmádé adúmọ̀sùpẹ̀dìyẹjẹ, ẹ ò ní bá wọn nájà wéréwéré, ijó àjùmọ̀jò kò ní díjọ́ ìwọ nìkan lórí ọmọ, òkè òkè lẹyẹ ń fọhùn, ẹ ò ní jábọ́. Bẹ́ẹ̀ tí ń sọdún ìláyé, ẹ ó ṣe tẹ̀mí nínú ìlera pípé, pẹ́pẹ́pẹ́ lowú ṣarọ́, àtẹ̀pẹ́ lẹsẹ̀ ń tẹ̀nà, ẹ ó tẹ̀lẹ̀ yìí pẹ́, ẹ ó dàgbà bí ara òrọ̀, ẹ ó dàgbà bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n fọmọ wúṣọ di ọ̀rùn lọ́jọ́ sí lówú wá gbogbogbò ló dọ̀kìnní. Adékúnlé Lawal ọmọ Olókì, long life and prosperity.